Àwa àfa tòní là wá ní yàrá àìwọ̀. Nígbà àfa wa mi sẹ́rẹ́, àfa mi sẹ́rẹ́ láì sàṣìpa Ọ̀yọ́.
Ó ní alájà ayé yìí lè ní.
Àwa bá Ọlọ́run lọ́dọ̀ àwọn àfa àmọ́láyé lónìí, àfi díẹ̀ nù wa wọ́n tún wá fi ń ṣe fáàrí lérí Facebook. Bọ́n bá ń wá ọ̀sẹ̀ tó wẹ̀ nísìn tó dò lówó, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ò ṣe lówó, ebi wọn bẹ̀ láyé fún wọn lọ́sẹ̀ òun kí wọ́n wẹ̀. Àwọn àbúrò rẹ̀ nìyí, èyí tí ń jòkó ń kára nílẹ̀ sún bẹ́ẹ̀ nù wọn, àwa ń kọ́ sọ̀sẹ̀ owó fún wa.
ظهر من أحوال العباد.
Gbogbo àwọn ẹrú rẹ̀ tó wá dá, gbogbo tó fojú hàn nínú àwọn ìṣesí wa, Ọlọ́run ọba yìí ó mọ̀ ju àwa gan lọ.
ففرض عليهم بالمعروف.
Ọlọ́run ọba tá ń sọ yìí, òun lọ́ba tó ṣe lọ́ranyàn fẹ́mi àtiwọ́ ká kírun, ká gbààwẹ̀, ká yọ sàká, ká tún téèyàn ṣe, gbogbo tí bá ti ń jẹ́ dáadáa dáadáa, Ọlọ́run ọba ṣe lọ́ranyàn fún wa.
والنهي عن المنكر.
Ọlọ́run ọba tá ń dúpẹ́ fún yìí, òun lọ́ba tó ṣe ní ọ̀ranyàn, bákan náà ó kọ̀ fún wa ọtí mímu ká má mú, sìnà ṣíṣe ká jìnnà sí, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ká má bà tèèyàn jẹ́, ká má bà tẹbí wa jẹ́, ká má bà tàwọn tó jìnnà sí wa, ká má bà tiwọn jẹ́.
وأمرنا باجتناب أذى الجار.
Ọlọ́run ọba ó pa wá láṣẹ pé èmi àti ẹ ká jìnnà sí gbogbo tá a bá ti mọ̀ pé yóò kó sùtá, yóò kó fìtínà báwọn alábàágbé wa, ọkùnrin ni, obìnrin ni, olówó ni, ọlọ́lá ni, àáfàá ni, kò ní nǹkan kan ni, gbogbo tí ó bá kó sùtá báwọn ká jìnnà sí i.
وأذى المسلمين.
Èyí ò nìkan wá kọ́ o, ẹni tí jẹ́ ń jẹ́ tẹ̀jọ́ ń jẹ́ mùsùlùmí, ẹ̀ẹ́jọ́ ń kírun, ẹ̀ẹ́jọ́ ń gbàwẹ̀, ẹ̀ẹ́jọ́ lọ ájì, tó ti mọ̀ pé mùsùlùmí ni, gbogbo tí ó bà nínú jẹ́, tí ó mú omi yọ ní ojú rẹ̀, ẹ jìnnà sí i.
وشتمهم.
Gbogbo tí wá ń jẹ́ èébú, lágbájá ibà tiẹ̀ jẹ́ ni, ibà ló kọjẹ́ ni, ìsọ̀rọ̀ rẹ̀ láì dáa ni, n tó ṣe, n tí ò ṣe, ọlọ́ni á jìnnà sí i.
وهاتان من كبائر الإثم.
Ẹgbọ́n o, àwọn bàbá wa ní ọ̀rọ̀ méjèèjì tá a sọ yìí nínú àwọn gbáǹkọ́gbì ẹ̀ṣẹ̀ ló wà níwájú Ọlọ́run ọba.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
A jẹ́rìí pé kò sí ọba káàfìrí Ọlọ́run ọba, ọ̀kan ṣoṣo ìwọ Ọlọ́run ọba, o ò lórogún, o ò lọ́bà kan, o ò bímọ, ẹnì kò bí ọ.
وأشهد أن محمدا عبده ورسوله.
A jẹ́rìí àgbàlódodo pé dájúdájú ànábì Muhammad ẹrú rí Ọlọ́run ọba ní í ṣe, òjíṣẹ́ rẹ̀ sì ni.
صلى الله عليه وسلم. أرسله الله بالهدى ودين الحق.
Ọlọ́run ọba rán ànábì Muhammad yìí, ó rán níṣẹ́, ìgbà tí ó wàá rán níṣẹ́, ọ̀nà àmà òun ló gbé fún un, àti òdodo òun ló gbé fún ànábì Muhammad.
ليظهره على الدين كله.
Ọlọ́run ni mo ṣe bẹ́ẹ̀, mo fi ọ̀nà àmà mo gbé fún ànábì, òdodo mo gbé fún ànábì, nítorí kí ẹ̀sìn tí wà ànábì Muhammad tó mú wá kó lè bá a borí gbogbo ẹ̀sìn yòókù ni.
ولو كره الكافرين.
Kódà bó bá ṣe pé gbogbo àwọn ẹlẹ́bọ, àwọn tó ń bọ náà ni, àwọn tó ń bomi ni, àwọn tó ń bọ òkè ni, àwọn tó ń bọ òrùn ni, àwọn tó ń bọ òṣùpá ni, àwọn tó ń bọ màálù ni, bí gbogbo wọn bá kọ̀ pé Ìsìlámù ò ní da, wọ́n kàn ń ferí, wọ́n kàn ń fapá jánu ni, Ìsìlámù ò máa ga.
صلوات الله وسلامه على سيدنا محمد صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ èyí tó pọ̀ tí ò ní báyìí ló máa kó lọ bá aṣáájú ànábì Muhammad.
صلاة وسلاما.
Ìkẹ́ kan látọ̀dọ̀ Ọlọ́run, ọlà kan látọ̀dọ̀ Ọlọ́run.
ننال بها شفاعته يوم القيامة.
Tó ṣe pé ìkẹ́ náà yọ ọ̀kan tá a tọrọ ni, ìgẹ̀ náà yọ ọ̀kan tá a tọrọ ni, kò sí tá a fi ń wá ju pé ìsìpẹ̀ là á fi ń wá látọ̀dọ̀ Ọlọ́run nípa ọ̀rẹ́ rẹ̀ ànábì Muhammad tó sì pẹ́ wá bó bá dòjá ìkìyámà.
يوم يقول الكافر ليتني كنت ترابا.
Gbogbo ẹni Ọlọ́run fún lójú tí ò dúpẹ́ rẹ̀, ẹni Ọlọ́run fún lẹ́nu tí ò dúpẹ́ rẹ̀, ẹni ó fún létí, ẹni ó fún lọ́wọ́, ẹni ó fún lẹ́sẹ̀, ẹni ó fún lẹ́nu,
Laytani kuntu turaba.
Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, Ọlọ́run lónìí ò bá yìí ṣe kémi náà kí n di ìpẹ́.
Amma ba'd.
Lẹ́yìn wá gbà náà.
فخطبتنا تدل على عزل الجار وعزل المسلمين وشتمهم.
Àwọn bàbá wa ní lónìí, kútúbà wa yóò máa dá lórí ìmáa ṣe alábàágbé rẹ̀, ìmáa ṣe ní sùtá. Ẹni ó wá jẹ́ mùsùlùmí tẹ̀jọ́ ń kírun, ìmáa ṣe wọ́n sùtá àti máa fẹnu sáta wọn. Kí lọ́lọ́run wípa rẹ̀? Kí lànàbí Muhammad wípa rẹ̀?
صلى الله عليه وسلم. ثبت في صحيحين.
Ọ̀rọ̀ yìí ó fẹsẹ̀ rinlẹ̀ nínú ẹgbàá wa àfáàgbà ìmáàmù Bukhari àti ìmáàmù Muslim, ó fẹsẹ̀ rinlẹ̀ ní ọ̀rọ̀ wọn báyìí pé.
أن رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n ní dájúdájú ànábì Muhammad, ìjọ Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run kó máa bá ọ sọ báyìí pé.
والله.
Ànábì ní mo fọlọ́run ọba búra.
لا يؤمن.
Ànábì ní mo tún fọlọ́run búra. Ànábì ní kò nígbàgbọ́ o, kò nígbàgbọ́ o.
والله لا يؤمن.
Ànábì búra lẹ́ẹ̀mejì, ó ní mo fọlọ́run búra, mo fọlọ́run búra, àló tọ̀hún kò nígbàgbọ́ o.
قيل من يا رسول الله؟
Àwọn kan náà, àwọn sàábì ànábì Muhammad, wọ́n wá sọ pé wọ́n ṣe Ọlọ́run, ta lẹ́ni náà tó ń sọ pé kò nígbàgbọ́, kò nígbàgbọ́, kò nígbàgbọ́?
قال من لا يؤمن جاره بوائقه.
Ànábì ní ẹni náà, òun lẹni tó ṣe é pé àwọn alábàágbé rẹ̀ lọ́kùnrin lóbìnrin, ọkàn wọn ò balẹ̀ sí látara aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀.
أي شروره.
Àwọn bàbá wa ní túmọ̀ ní táwọn wíwùn ní pé ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kùn tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kábàánijẹ́ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kápẹ́gàn tí ń bẹ lọ́wọ́ rẹ̀, alábàágbé rẹ̀ wọn ò wá ní fọkànbalẹ̀ sí ọ. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe mùsùlùmí lọ́dọ̀ òun.
وفي رواية.
Nínú ẹgbà wa ní ìta tún rí gbà wá látọ̀dọ̀ ànábì Muhammad.
قولوا صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. لا يدخل الجنة.
Ànábì ní kò ní wà ní Jánnà o, bó kírun, bó gbàwẹ̀, bó lọ ájì, ẹ sọ fún kò ní wà ní Jánnà o.
من لا يؤمن من جاره بوائقه.
Ẹni tó ṣe wípé àwọn alábàágbé rẹ̀ tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ kọ́lé tira wọn, wọ́n wá ń bẹ̀rù rẹ̀, tó bá ti rí wọn ní òun ní tún bọ̀ wọ́n. Wọ́n ń sá fún lọ́sàn-án, wọ́n ń sá fún lóru, gbogbo ìgbà wọ́n ń bẹ̀rù aburú tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ànábì ló tọ̀ òun kò ní wà ní Jánnà o.
Torí pé ń tó bá fẹnu sọ, ayé ọgbà gbọ́. Mọ́ bàtà ládùúgbò rẹ jẹ́ mọ́, ìlànà bí ń wí fún wa lónìí nínú kútúbà tòní.
Níta ànábì wí fún wa nínú kútúbà tòní, òun ní pé ará àdúgbò rẹ̀ má bà tiẹ̀ jẹ́ o, torí tó bá sọ ń padà yóò ní bẹ́ẹ̀ ni tó bó súnmọ́.
Tòró súnmọ́, wọ́n jọ ń gbé ni, wọ́n jọ kọ́lé tira wọn ni, wọ́n pé kò ní rí ti. Má wàá bàtà ládùúgbò rẹ jẹ́ torí àwọn ọmọ rẹ lẹ́yìn wọ̀ọ̀dà.
Má bà tiẹ̀ jẹ́ torí àwọn ọmọ rẹ̀ bó bá dọ̀la.
Ẹ̀ẹ́rì kó kéré nu ọmọ ànábì Ádámà tó lè níwọ̀ Ọlọ́run já àwọn ọmọ mi ó jẹsẹ́ mi.
Ó kéré o.
Ìwọ tó ń ba tẹ̀dá jẹ́ tó wá ń jọ̀wọ́ Ọlọ́run já àwọn ọmọ rẹ ó jẹsẹ́ rẹ. Sáyé àwọn ọmọ rẹ ó wà dànù.
Nídà nídà.
Ọ̀ ń da tẹ̀dárú Ọlọ́run dákúmọ́sà wọlá kábà tí mo wáyé já àwọn ọmọ mi ó jẹsẹ́ mi. Ẹ wò ya, ẹ wò bẹ́ẹ̀ tí lọ ṣépè láwọn ọmọ ẹ̀ tó ba ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀ jẹ́. Ìwọ tó lọ́rọ̀ kan tó yẹ gbé tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìdí ẹ̀ lọ wà. Ẹjẹ́ ayọ̀ lágbájá ń pò ní, ìdí ẹ̀ lọ wà. Ẹ sájà máa fẹnu wí fún bẹ́ẹ̀, ìdí ẹ̀ lọ wà. Àwọn gbé Ọlọ́run já àwọn ọmọ rẹ̀ jẹ́sẹ́ rẹ̀. Sórí kó ti bá yá àwọn ọmọ rẹ̀ jẹ́, bó gbogbo lọ bá sì mú ni, bí gbó lọ ń bá ń fa ni, bí láòdù lọ ń bá ń mú ni, bí mólì lọ ń bá ń kó sọ́hun ni, bí alábùkún ló ń fin ni, wọ́n ní á mú ni, ọba dámà sí tó ń fin.
Wọ́n jẹ́ nínú fẹ́ háì.
Bí rọ́bà lọ ń bá ń fà ni, tóun á ń gbọ́n rí láìsí kọ́kọ́ kọ́kọ́ gan Ọlọ́run fásìkò tí máa ń gbọ̀n sí tí ẹ wà lásìkò mọ́. Àwọn gbé Ọlọ́run já àwọn ọmọ rẹ̀ ó jẹsẹ́ rẹ̀ bó ṣẹ́ tó fi gbogbo ogbó ògógóró mólì láòdì rẹ́f gbogbo tó fi ṣe.
Rẹ̀
Ó ti yí àwọn ọmọ ìyá wa ti ń lò
yé wọn àti mú bẹ́ẹ̀.
ó.
Yẹyí padà.
Ó láwọn máa ba nǹkan jẹ́ lé ní afáyàyà, àwọn máa ba nǹkan jẹ́ lé ní.
Àwọn máa bá nǹkan jẹ́ lónìí.
Ẹ lọ kó mólì àti ráàfù wá náà.
La ilaha illallah.
Kí ní àwọn ojú kínkíní báyìí lọ gírìn ni ẹ ti máa rí láwọn wọn. Ẹ bá ṣe tán, èyí é ju èèrà lọ lójú wọn. Ọlọ́lájì Alájì Máa tú sí yín la. Kéèyàn sá ni.
Sá o.
Torí kò rí náà máa yóò tú lówí mu. Ṣé ẹ máa ti pé wọ́n tú sí yín la? Ìbọn nù.
Kò rí náà o.
Kìí somi pure water. Oníbọ̀dà Isa, Ọlọ́run mi lè sọ pé senior brother mi ni, máa tú sí yín lára. Kí bọ̀dà Isa sá ni o. Gbogbo ẹ̀yàn ọmọ ìyá wa tẹ́ mú mú kú mu ni, ọlọ́mọsá wọlá gbogbo bí wọ́n ti forí kalẹ̀ fọlọ́run lónìí, Ọlọ́run yọ lẹ́mi. Àkókò kìkalẹ̀ wọ́n wá ń pé kí lélẹ́yìí tẹ́ kó kalẹ̀ yìí, jẹ̀díjẹ̀dí ni. Kí ni ká wá kó wá? Wọ́n wá ń pè ní gbọ̀n rí. Ẹwọ́n máa nẹ́bí Ádámà. Kóòkì làwa bá láyé. Mọ́tò ètè hánu ń sì ń padà lérí títì. Ẹ wò mú kú mu, mọ́tò ò tí ì ṣe pin, òun sì ń rí fàásì. Ọlọ́wọ́n yọ lẹ́mi. Ọ̀pọ̀ ọ̀nà ọmọ ìyàwó oníṣẹ́ ọwọ́, wọn ní káwọn lè máa gbé búlọ́ọ̀kù bíi mẹ́fà pọ̀. Ojú wọn wà á pọ́n, ẹ máa wá wojú nú akoto, ẹ máa wá wò lọ́hùn lọ́hùn, ojú nífà. La ilaha illallah.
Su'ila Rasulullah.
Wọ́n bi Ànábì Muhammad, òjíṣẹ́ Ọlọ́run, wọ́n bi í léèrè.
An a'zami dhanbi 'inda Allah.
Wọ́n bi Ànábì léèrè pé wà Ànábì Muhammad, ẹ̀ṣẹ̀ wo gan ló tóbi jù níwájú Ọlọ́run?
Fadhakara thalatha khilalin.
Ànábì Muhammad, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá a, ó wá dákọ̀ nǹkan mẹ́ta.
An taj'ala lillahi niddan.
Nínú ẹ̀ṣẹ̀ tó tóbi jù, òun náà ni kó mú orogún pẹ̀lú Ọlọ́run, kó gbà pé nǹkan míì tún lọ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run tó dá sánmà, tó dá lẹ̀lẹ̀, tó dá omi, tó dá iná, tó dá òru, tó dá ọ̀sán, tó dá òṣùpá, tó dá òòrùn, tó dé mi, tó dáwọ̀.
Wa huwa khalaqaka.
Ọba tá à ń sọ yìí, òun ló dọ̀, ó fún ọ lójú, ó fún ọ lẹ́nu, ó fún ọ létí, ó fún ọ làákàyè.
Wa an taqtula waladaka khashyata an yat'ama.
Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀ṣẹ̀ tó tóbi jù, òun náà ní kéèyàn pa ọmọ rẹ̀ ní tìtorí pé ha ìlówó tọmọ yóò fi jẹun, kó wá wá oògùn èkúté kó fún kó jẹ. Abẹ́ni ó ti lóyún lápèjúwe tó wá rò pé èé lásìkò Tinubu yìí tépo di six something, ah, ọmọ yìí ó inú ẹ̀ṣẹ̀ tó lágbára ni.
Nígbàtí àáfà àláyé lójòkó lọ́hùn ni, àwọn tó bí wọn wà níyì Ọlọ́run ni, àwọn ọ̀rọ̀ jókòó ni. Bó ti jókòó òun kò ní yàrá ìwọ̀. Bí n bá débẹ̀ ní kò nu yàrá rẹ̀ ni, kò sí kankan bẹ́ẹ̀. Àwa tòní, ǹjẹ́ a lè bá àwọn àtàná dọ́gba, àwọn àfá àtàná? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn àfá tòní tí wọ́n ní mímọ̀, tí wọ́n ń pé wọ́n ní mímọ̀ ni ò tó bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn sàábì Ànábì Muhammad. Gbogbo yóò tá a fà lè kélé ní kó lè mọ tí ń bẹnu sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì, ọmọ kéwú àwọn sàhábà Ànábì ni. Tọrẹ ẹ lè bá wọn, ẹ lè bá wọn. Báwa náà ti lè bá wọn àfá àtàná pẹ̀lú iṣẹ́ dáadáa wọn, pẹ̀lú rìn dáadáa wọn, pẹ̀lú ọ̀rọ̀ dáadáa wọn, pẹ̀lú àníyàn rere wọn, pẹ̀lú kọ́dá fọ́mọnìkejì tí wọn. Ààrẹ básàlẹ̀ àtú ẹlòmí ò ti tú títí wọn ó kún làwọn ń sá nísìn. Ààrẹ ìbílẹ̀ kéwú ẹnìkan ó ti túká, a lè mọ́ lọ rí nǹkan mọ́ bẹ́ẹ̀ láwa tòní. Àwọn tàná ò sẹ́bẹ̀ wọ́n yàtọ̀ fún wọn ní nǹkan pé kí tiẹ̀ náà kún ni. Àwa àfáà tòní làwọn ní yàrá àìwọ̀. Nígbà àfáà wọn mi sẹ́rẹ́, àfáà mi sẹ́rẹ́ láì sásípa Ọ̀yọ́.
Ó ní alájà ayé yìí le ni.
Àwa bá Ọlọ́run lọ́dọ̀ àwọn àfáà mọ́láyé lónìí, àfi díẹ̀ nú wa, wọ́n tún wá fi ń ṣe fáàrí lérí Facebook. Bọ́n bá ń wá ọṣẹ tó wẹ̀ nísìn tó dolówó, ẹ̀gbọ́n bàbá rí òṣè lówó, ebi wọn bẹ láyé. Fún wọn lọ́sẹ̀ òun kí wọ́n wẹ̀. Àwọn àbúrò rẹ̀ ní èyí tí ń jòkó ń kára nílẹ̀ sún bẹ́nu wọn. Àwa ń kọ́ sọ̀sẹ̀ owó fún wa. Ẹ̀yin náà sì rin ńgbẹ̀fẹ́ ṣiṣẹ́. Wọ́n máa jí nọ́mbà wọn pè. Wọ́n á pé àgbọn mẹ́rin, ewé rere akọ. Wọ́n fún un sẹ́sẹ́, wọ́n ní yóò ju àgbọn tán, yóò sì lọ, yóò kúnná. Ìwọ̀n làágùn yàn kan, ìyàwó rẹ̀ wá ń pẹ́, ẹ mà para yín, èwo lè à ń lọ látàṣùpá yìí. Bẹ́ẹ̀ ni yọkun, wọ́n tún wá ní kó fèkó ọ̀bọ̀ kun, ẹwà gbáko. Kí n wàhálà tẹ́ ń wá kí báyìí, yàrá ìwọ̀. Ẹ má jẹ́ wọ́n wọ yàrá nìyẹn sáà ni wọ́n dúró tàbẹ̀. Yàrá agbára nu. Àwọn àfáàláyé wọ́n jòkó ìwọ̀n ní yàrá agbára, wọ́n sì ń bẹ lọ́wọ́, Ọlọ́run sì ń dáhùn. Wọ́n sì ń pọ̀ Ọlọ́run yìí sì ń jẹ́, wọ́n sì ń gbà yàn lẹ̀.
Ojú yín náà làáfà aláyé ọmọ tú tíra tíra òun lójú kóhun tíra náà ni ọmọ tú nísìnyí. Ẹ̀yin tá a bá ìfọkọ̀ lọ gbọ́ gbọ́ ẹ̀yin àìsíjú ẹwà fa ẹ̀yin mọ́nàmọ́ná ìsíjú ẹni tí ó pa àwọn mọ́nàmọ́ná rò pé rí yín dàrú. Mọ́nàmọ́ná wo ni òsíjú ẹni tí ó pa àwọn? Ẹ̀yin ẹ̀sùn mọ́nàmọ́ná wẹ̀ wá nàgì pa bí ọba ní ṣe báyìí sí ẹ̀ wá ní ìsíjú ẹni tí ó pa àwọn. Sáwọn àfa àtàná ṣé wọ́n ṣe bẹ́ẹ̀? Ṣé bàbá alágége pọ̀fọ̀ nílé kéwu wọn ekún bá wọn ò sí láyé mọ́fà ilé kéwu yìí tún wá kún yamuyamu. Ṣé bàbá wà lájẹ́ àgbà pọ̀fọ̀ ní súnmúra fi kún báwọn? Wọ́n ti ànánsì ní sí pé àwọn gbàyànmọ́ lọ́dún yìí, ó tún lọ́dún tí ń bọ̀. La ilaha illallah. Ẹ̀wọ̀n nǹkan. Ṣé wọ́n pọ̀fọ̀ ni? Wọ́n tún sẹlòmíì di wèrè nínú ilé. Kankan méje ni ọba bẹ̀ kan tó sọ sẹ́yìn ọwà sáré bí òpó náà kan. Àwọn ìyàwó àwọn fẹ́ da ètò ọmọ nù ńgbà kó ti kún. Wọ́n kàn tí ń bọ̀ làgbàtàrà bí náà mí jàlàjàlà. Òun sọ pé ó lẹ́ pa ọ̀pàlẹ̀kùdé. Ní wọ́n mẹ́lẹ̀ lọ. Àmọ́ sàgbàkù ní òtún wà lérí tọ́ Ọlọ́run. Àmọ́ sẹ́tà àwọn Aláàjì ń sá ẹ̀ ṣé wèrè ké ìbáyọ̀ Ọlọ́run. Kọ̀mọ̀ pé kìí ṣe wèrè ń sasẹ́ ni. Irú kílẹ̀ ń wá kí gan.
Kí lẹ̀ ń wá kí gan-an?
Ó lè ní gàgà àbí tọ́lọ̀ ń bá lónìí.
Ó lè ní nǹkan kan.
Ó lè jẹ́ gàgà àbí tọ́lọ̀ ń bá lọ́ọ́ jẹ.
Ó lè jẹ́ nǹkan kan.
Wọn ò lè pè ọ́ ní gàgà àbí tọ́lọ̀ ń bá pè ọ́.
Ó lè fi ọ́ ní nǹkan kan àyàfi tọ́lọ́run bá pè ọ́.
La mani'a lima a'tayta.
Ìtọ́lọ́wọ́n ọba ò bá fún ọ, ìtọ́lọ́wọ́n bá bá fún ọ, kò sẹ́nìkan tó lè hánà rẹ̀ fún ẹ.
Wala mu'tiya lima mana'ta.
Kò sẹ́ni tó sì lè fún ọ ní ìtọ́lọ́wọ́n ọba ò bá fún ọ.
Wala yanfa'u zal jaddi minkal jadd.
Kò lè wúlò fún ọ ìtọ́lọ́wọ́n ọba ò bá pín fún ọ.
Kí ló ń wá kí? Ẹdúró tí Ọlọ́run kẹ́ kírun wákàtí márààrún, bọ́ bá kírun wákàtí márààrún tán, fa isa farakta fansab wa ila rabbika farghab. Bẹ́ẹ̀ bá kírun tán, ẹ fi gégérù yín lélẹ̀, ẹ̀rí fansab, ìgégérù yín ẹ fi lélẹ̀. Wa ila rabbika farghab. Wá sojú òwúrọ̀ ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ, Ọlọ́run àwọn ọmọ mi dọwọ́ rẹ, wàhálà tí mi ń ṣe kì í mọ̀jẹ̀ ń ṣe wàhálà tí wọ́n ní lárí Ọlọ́run. Àwọn ọmọ mi dọwọ́ rẹ Ọlọ́run, bá ń sa àwọn ọmọ mi léèyàn, fàwọn náà sínú ẹni tí ọmọ bọ̀tílẹ̀ ọmọ ọ̀rọ̀ ní dáadáa, torí o máa fi dáadáa kún rírọ̀ rẹ o, ta ni Ọlọ́run ilẹ̀ ń rọ́ lẹ́yìn ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ìníbẹ̀ láti mọ́lé lọ́gbà kìnní wọn o, òun wọn ń gbé lọ tán fi lọ pààyàn mẹ́rin lánàá ráńdàbà ó tu o. Ó lérò lẹ́yìn àbí ó lérò lẹ́yìn, ó fi dáadáa kún tiẹ̀ ni o. Jẹ́lì ọmọ ọ̀rọ̀ dáadáa fáwọn ọmọ mi, ó fi kún ni. Afáyàyà wala wà á ń tẹ̀sí bí khalilati jarika.
Ànábì ní ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ṣẹ̀ tó tóbi jù níwájú Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ òun ni kó mú nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni kó pa ọmọ rẹ sáyé ní tìtorí pé yóò jẹ yóò mu. Ẹlẹ́ẹ̀kẹta nínú ẹ̀ṣẹ̀ tó lágbára jù òun náà ni kó máa ṣe sìná pẹ̀lú ìyàwó alábàágbé rẹ̀. Ó sì mọ́kọ rẹ̀, òun ajọ́gbọ́n pè alájà pàdé mi ní táǹkẹ́. Ó sì ń bá a ṣe sìná, ẹ̀ṣẹ̀ tó lágbára ni.
Barakallahu fik. Wa fil hadithi.
Nínú àdís, nínú ẹgbàá wa mi.
Man kana yu'minu billah.
Ànábì Muhammad ń sọ fáwọn sàábé rẹ̀ kó lè ba ẹ̀jẹ̀ ẹ̀kọ́ fẹ́mi àtiwọ́. Ànábì lẹ́ni ó bá gbọ́ lọ́wọ́ ọba gbọ́.
Wal yawmil akhir.
Tó sì tún gba ọjọ́ kan yìí gbọ́.
Fala yu'zi jarahu.
Alábàágbé rẹ̀ mùsùlùmí ni, Kírísítẹ́nì ni, ẹlẹ́bọ ni, kò lọ kò sí kò ṣẹ̀sìn kankan ni. Má ṣe sùtá fún wọn o, má ṣe jàǹbá fún wọn o, má ṣàbòsí wọn o, má torí pé kò ṣẹ̀sìn rẹ kó má wá ba tiẹ̀ jẹ́, má ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ní bá ti jẹ́ alábàágbé rẹ, má ṣàbòsí.
Báwa bá ti pẹ̀rẹ̀ léyà báyìí, ẹ mọ̀ pé yóò ń gunu nìyá àwọn fún wọn lẹ́ran o. Ah, má ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Fún lẹ́ran.
Fún jójẹ́ bẹ́ẹ̀.
Kọ́dà ọba ìpéjọ Jímọ̀ tó ọmọ fáwọn èèyàn lówó ni, ìyá tọ ẹgbà owó tẹ̀ mọ́ fún yín jọ Jímọ̀ ni. Òun gùnù ní wàá fún lówó, òun gùnù tiẹ̀ kọ́, òun gùnù Ọlọ́run ni o. Ó lè sí lágbàlagbà lágbàgbà mu àdẹ̀ntí ọmọ sì pé èèyàn wájú Ọlọ́run o. Èèyàn sọ̀rọ̀ fojú rí nàfa.
Èèyàn sọ̀rọ̀ fojú rẹ̀ náà.
Ẹ̀yin jama, ẹ̀yin ẹ̀lẹ́wọ̀n ní Muhammad, ẹ má fojú rí ní èèyàn gbogbo bó ti wù kórí. Wal jiranu thalathatun ya Sheikh.
Àwọn bàbá wa sọ pé alábàágbé tá a máa ń wíwùn mẹ́ta lálábàágbé ló pín sí.
Jaru muslimun qaribun.
Alákọ̀ọ́kọ́ òun ni alábàágbé rẹ tó sọ pé mùsùlùmí ni tó sì súnmọ́.
Lahu haqqul jiwari wa haqqul Islam.
Ó ní Ìwọ ipò súnmọ́ tí ó gbà lọ́dọ̀ rẹ̀ ení, ó sì ní ìwọ mùsùlùmí gbẹ̀jọ jẹ́ mùsùlùmí tí ó gbà lọ́dọ̀ rẹ̀, ó jẹ́ mélòó? Ó jẹ́ méjì.
وحق القرابات.
Ẹlẹ́ẹ̀kejì, ó ní ìwọ ipò súnmọ́, bóyá ọmọ ẹ̀gbọ́n rẹ ni, bóyá ọmọ bọ̀dá rẹ ni, bóyá àǹtí rẹ ni, ó súnmọ́, ìwọ yìí ó fún un. Ó jẹ́ mùsùlùmí, ìwọ yìí ó fún un.
وجار مسلم.
Ẹlẹ́ẹ̀kejì nínú ìpín tí alábàágbé tó pín sí, òun náà ni alábàágbé rẹ tó ṣe pé mùsùlùmí ni.
له حق الجوار.
Òun fúnra ara rẹ̀ ó ní ìwọ pé ó súnmọ́ tó fún un.
وحق الإسلام.
Ó sì ní ìwọ pé ń ṣe Ìsìláàmù tí wọ́n náà ń ṣe, ó fún un. Ó súnmọ́ lọ́nà méjèèjì, àmọ́ kìí ṣe ẹni tó súnmọ́, kìí ṣọ̀bàkan rẹ, kìí ṣàbúrò rẹ, kìí ṣẹ̀gbọ́n rẹ, tòun ti síbẹ̀ ó fún wọn ní ìwọ méjì.
والجار الكافر.
Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ní alábàágbé rẹ tó ṣe bóyá kèfèrí ni, ó lè jẹ́ Kírísítẹ́nì, ó lè jẹ́ lẹ́bọ, ó lè máa bọ ná àbí kó máa bọ nǹkan míì.
له حق الجوار.
Òun náà ní ìwọ̀ tó fún. Kí ni ìwọ̀ tiẹ̀? Ìwọ̀ pé àjọ ń gbé, ó máa ṣe dáadáa sí i, bó bá bímọ lè kí i, bókú bá kú lè kí i, bí máa ń ṣèyàwó lè kí i, gbogbo tí ń jẹ́ dáadáa táwa náà mà ní, ẹ máa ṣe pẹ̀lú wọn.
استغفروا ربكم إنه كان غفارا.
Ẹ jáwọ́ Ọlọ́run aláforíjì, Ọlọ́run ọba tí ń foríjì ni, kó má ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, àwọn la dúpẹ́ fún gan-an, òun lọ́ba gbogbo àgbáńlá ayé pátápátá.
ولا عدوان إلا على الظالمين.
Kò sẹ́nìkan tá a lè mú lọ́tà èmi àti ẹ, àyàfi kò sí ìrànlọ́wọ́ kan, kò sí ìmúlọ́ta kan àyàfi lórí àwọn tó bá jẹ́ alábòsí èèyàn.
والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kó lọ bá aṣáájú wa Nábì Muhammad.
سيد المرسلين.
Aṣáájú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run.
وإمام المتقين.
Aṣáájú gbogbo àwọn tó lóun bẹ̀rù Ọlọ́run ọba láyé.
وعلى آله
Ìkẹ́ náà kó má jọ lórí ànábì nìkan, lórí àwọn aráalé rẹ̀.
وأصحابه
Kó lọ bá àwọn sàábà rẹ̀.
أجمعين.
Lápapọ̀.
آمين.
Àmín.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run lọ́kùnrin lóbìnrin ní jímà tòní.
قال صلى الله عليه وسلم.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ já ni ń sọ báyìí fẹ́mi àti ẹ nínú Àlùkùránì, ìwé mímọ́ ní báyìí pé.
قال صلى الله عليه وسلم.
Ànábì Muhammad sọ báyìí pé.
إن من شر الناس
Ànábì ní dájúdájú ń bẹ nínú àwọn aláburú èèyàn.
منزلة عند الله يوم القيامة.
Ẹni tí ó wà ní ipò tó burú jù lójú àlìkìyámà.
من ودعه الناس.
Òun lẹni táwọn èèyàn tó bá pàtì.
ودعه الناس.
Àwọn èèyàn pàtì.
Kálukú fílẹ̀ nìkan ọ̀yá sí.
Àwọn èèyàn fi í lẹ̀.
أو تركه الناس.
Àbáwọn èèyàn pàtì, wọ́n fi í lẹ̀, àbáwọn èèyàn pàtì.
اتقاء فحشه.
Ní tìtorí ìsọkúsọ rẹ̀, ìṣekúṣe rẹ̀, ìwàkíwà rẹ̀, àwọn èèyàn wá pàtì pé ẹ má dọ́dọ̀ rẹ̀, ó lóògùn tó gbóná o, bẹ́ẹ̀ bá tákù rẹ̀ yóò máa pa yín lọ́yọ̀ kọ̀ọ̀kan ni o, wọ́n wá pàtì, wọ́n wá ń wò ó.
فيا أيها الأعزاء.
Irú ẹni bẹ́ẹ̀ òun lẹni tí ó wà láyè tó burú jù tó bá dòjá lè kíá náà wájú Ọlọ́run.
فيا أيها الأعزاء.
A pé gbogbo ẹ̀yẹn ní abí ní jímọ̀ tóní.
اجتنبوا هذا الجار.
Ẹ jìnnà sí máa ṣe gbogbo àwọn tó bá súnmọ́ yín, ẹ jìnnà sí kẹ́ ẹ máa ṣe wọ́n sùtá.
وأذى المسلمين.
Ẹ jìnnà sí mùsùlùmí ẹgbẹ́ rẹ kó máa ṣe wọ́n sùtá.
وشتمهم.
Ìmáa fẹnu ṣáta wọn, ìmáa fẹnu yẹ̀yẹ́ wọn, ẹ jìnnà sí.
لقوله تعالى.
Nítorí gbólóhùn Ọlọ́run ọba tí ń sọ fẹ́mi àtiwọ́ nínú Àlùkùránì láti orí àwọn ànábì Muhammad.
بسم الله الرحمن الرحيم.
A bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àsàkẹ́ ọ̀run.
إن الذين يؤذون الله.
Ọlọ́run ní wà nábì Muhammad, dájúdájú àwọn tí wọ́n ń sọ Ọlọ́run ọba ní sùtá.
Ẹ wo Alukurani.
Ẹ wọ Àlùkùránì o.
Sẹ́yìn rí Ọlọ́run bèlè yóò ṣe ń sùtà.
Pé yóò ṣe sùtá, àmọ́ ẹni tí ń bá ti ń ṣe àwọn ẹ̀dá rẹ̀ ní sùtá ń sọ lọ́n sùtá.
Ń sọ Ọlọ́run sùtà nù.
Àwọn tó lọ nífẹ̀ẹ́, ẹni bá ń fẹnu sátá wọn ń sọ lọ́n sùtá ni. Ẹni ó bá mú fóònù.
Ṣe é mọ̀ pé látara afọ́jú èèyàn lè dọ́mọ àlìjánnà?
Tọ́lọ́hùn ní gbogbo sẹ́tò sí tẹ́tẹ́lẹ̀. Afọ́jú ní ń lọ yìí, ó sì wá rí pé bí tí ń lọ yìí, ọ̀nà iwájú tí ń lọ yìí ò dáa. Ọwọ́ aronú tiẹ̀ pé bọ́bá sèmi náà ń kọ́, ọwọ́ àgbà ọ̀pá ọwọ́ rẹ̀ pé bàbá ẹ máa ká lọ ọ̀nà ibi tẹ́ ń lọ ní ọ̀dà, níbo lẹ́ ń lọ gan? Ó ní mo fẹ́ sáré dé báwùrà jì bẹ́ẹ̀ wọ́n ni. Ọwọ́ amúgba ọ̀nà bòmíì, ọwọ́ níbo lẹ́ ń lọ? Báwùrà jì ni mo wà yìí o. Ó ní bàbá wa ń bí ọ pé síwájú báwùrà jì mo wà yìí, ó ti parí yín pè ẹni tí mo wá wá. Ó sì wọn lọ́wọ́ bá ń sàánú wọn náà, ó lè tọ́ màrìjẹ́ náà bá wọn.
Innal ladhina yusuna Allaha wa rasulahu.
Dájúdájú àwọn tí wọ́n ń ṣe Ọlọ́run sùtá, bí kò mú fóònù wọ mọ́sálásí, ó wá forin tí ò dáa sí ìwájú, ẹ máa ṣàgbákò lálẹ́ yìí o, ẹ máa ṣàgbákò lọ́sàn-án yìí o.
Kò sì ṣe yíhun, ọwọ́n ń gbé wàhálà wàhálà, wọ́n ń pè lórí ibú ni ọ́ ní pàkínní nínú mọ́sálásí.
Wọ́n ṣe báyìí, ẹ̀wọ̀n sọ Ọlọ́run sùtá.
Ó sì ṣe yíhun, àwà nínú sáfútà ń gbọ́ útùbà lọ́wọ́ tí kálukú tọkàn wa ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ọwá lọ gbé kí ní orin òsì tó gbé sérí fóònù, òun wá ń pé wọ́n ní wọ́n ti gáàsá kẹ́lẹ́ tí lọ òun àmọ́ ní àdé fáyín. Ọlọ́run ní kà á yẹ ọ́.
Dájúdájú àwọn tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń sọ Ọlọ́run ní sùtá,
La'anahumullah.
tí wọ́n sì ń ṣe òjíṣẹ́ Ọlọ́run ní sùtá.
La'anahumullah.
Ọlọ́run bá ṣépèlé wọn, ó ṣẹ́bi lé wọn, ó yẹ̀yẹ́.
Fi dunya wal akhirah.
Ó ní láyé wọn ò ní rí jẹ, bó bá tún dòjá ìyáàmà náà yóò tún nira fún wọn.
Yé. Wa a'adda lahum azaban muhinan.
Ọlọ́run láwọ Ọlọ́run àwa pèsè ìyà tó le, ìyà tí máa ń yẹ̀yẹ́ ni a pèsè rẹ̀ kalẹ̀ fún wọn.
Ẹ wọ Ọlọ́run, àṣekó léyìn ó jìyà lásán, ṣé kò tó kí amayàgbẹ́ sókòtò, ó tó wá ní ìyà tí ń ìjẹrú wọn, ìyà yẹ̀yẹ́, ìyà dójútì. Ọlọ́run ò ìjọ àlèkí àmọ́ báàdì, Ọlọ́run jẹ́ tí wọ́n sọ̀rọ̀ ńjọ́ náà. Ọlọ́run, ẹ dákun, ta ní sisi àlìjẹ́nà nù wa nísìnyí? Ta ni àtàfà àtọmọ akéwú lóde òní yàtọ̀ sáwọn ẹni Ọlọ́run, ta nínú wa? Ibi mo ti lọ́nu àwọn àfà àtàná, ṣé wọ́n ní yàrá tẹ̀yìn wọ̀ ni? Wọ́n ò ní. Àfà mi ó wà sí àgbáyé, mọ́ wọ yàrá wọn, bàbá wà lájẹ́ àgbà, mọ́ wọ yàrá tí bàbá ń sùn, ìdajì bẹ́ẹ̀dì náà bàbá ń sùn, tíra ní bẹ lérí gbogbo tíra làyìlà. Tẹ́ bá rí bẹ́ẹ̀dì àwọn alájí àgbà ẹ̀kẹ́ yẹ Olúwa o, èmi kọ́ mo lè sùn. Bàbá ó sì wọ yàrá lọ, wọ́n sì lọ sùn. Táwa sí bí wọ́n tẹ́bẹ̀rẹ̀ gidi ní kí ni ìdajì tíra. Ẹ wá wo bí táwa ń sùn lónìí, ẹ wá láì jẹ́ náà wọ́n jọra wọn. Kò sí nǹkan tí yìí rí inú yàrá àwọn alájí àgbà. Òun wà sí àgbáyé, àwọn etí ẹsẹ̀ rí bẹ́ẹ̀dì, gbogbo eré tíra ló tíra ló kó kábẹ̀ tí gbogbo míì bu àgbọ̀ngbọ̀n ilẹ̀ ilẹ̀ ní sùn eré ẹni. Òun wà sí àgbáyé, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Olójú ọmọ kí ó ti wọ yàrá lọ bá wọn, èmi jẹ́ kan. Ẹsẹ̀ ni wọ́n pè ń fa ní màá bá wọn fasẹ̀. Nígbà bá yá, òun sì burú, òun gbé mi náà lọ. Nígbà wọn bá jí, wọn bá eré mi ní ìtàn wọn. Sẹ́mọ̀mọ́ kí wọ́n tàfà nítorí wọ́n sẹ́ ìjọba náà ní ìsún nígbà náà ní kọ̀sẹ́ ní ó bèèrè yìí tí mo ti sùn lọ. Ẹ wá wà wá ọmọ kéwù tòní sáárà lè jẹ́ nà báyìí. Ẹ mà jẹ́ abira wa sáárà lè jẹ́ nà báyìí. Ẹ wọ́n ta sáyé dà ní omi ń bẹ́nu àfa kọ̀tọ́jú ìyá rẹ̀. Ẹ wọlé tí ń gbé, ẹ wọ la ìlà, ẹ wọlé tí ń gbé.
Sì ń mọ́tò ńlá ńlá bọ̀, ìyá wa ń ta mọ́sá.
Ah, ẹ wo lé tán máa ń gbé, ẹ wo lé tí ìyá ń gbé.
Ìyá mi ń dákàrà.
Ẹ wo ìyá wa ń bára kí.
Ìyá mi ń bára.
Ìwọ wa ń gun ọkọ̀ jẹnjẹn, ìyá rẹ̀ ń bẹ lọ́nà government house tí wọ́n sọ pé ẹ lé àwọn ìyá yẹn, ìyá tó bí ọ. Ẹ wá bóra kalẹ̀ rẹ̀ kẹtẹ. Sáwọn àfa àtàná ṣe bẹ́ẹ̀. Àfa yàyà wàṣẹ
Ọlọ́run ìyà tó tóbi ń bẹ fún wọn látọ̀dọ̀ wọn.
fi dunya wal akhirah.
Láyé bí wọ́n jẹ́ ìyà, bó bá tó jáde kìyàmà wọ́n kò bínú wọn Ọlọ́run wa.
Walladhina yuhsuna al-mu'minin.
Ọlọ́run ẹ lọ́ mọ̀ dájúdájú àwọn tó ṣe wípé wọ́n ń kó ìnira bá wọn mùmínì lọ́kùnrin.
Wal mu'minati.
Àtàwọn tí wọ́n ń kó ìnira ṣùtá bá wọn mùmínì lóbìnrin.
Bigayri maktasabu.
Láì ṣe pé wọ́n ṣe nǹkan nì, ẹ̀ sì ń yẹ̀yẹ́ wọn, ẹ̀ ń sọ̀rọ̀ sí wọn, ẹ̀ ń fẹnu bà wọ́n ló kọjá.
Fakad ihtamalu buhtanan.
Ọlọ́run ní dájúdájú wọ́n ti gbérù látọ̀dọ̀ wọn Ọlọ́run àdáparọ́.
وإثما مبينا.
Àtẹ̀sẹ̀ tó fojú hàn tó tóbi látọ̀dọ̀ wọn Ọlọ́run Ọba.
عن أبي هريرة رضي الله عنه.
Ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ bàbá olóńgbò, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá a.
قال قيل يا رسول الله.
Ó sọ báyìí páwọn kan sọ pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
قولوا صلى الله عليه وسلم إن فلانة يقوم الليلة.
Wọ́n wá bá Nẹ́bí Muhammad. Wọ́n wá sọ bá Nẹ́bí pé wà Nẹ́bí, dájúdájú ọmọbìnrin kan bẹ, a máa dìde lóru yóò yẹn náfìlà.
وتصوم النهار.
Bó bá tún dọ̀sán yóò tún gbàwẹ̀, yóò gba ti Monday, yóò gba ti ọjọ́ Àlàmísì.
وتؤذي جيرانها بلسانها.
Àmọ́ bí ṣe ń gbàwẹ̀ tó, bí ṣe ń yan náfìlà tó, àwọn alábàágbé rẹ̀ ọmọbìnrin náà ń máa ń fẹnu sátà wọn ni.
فقال
Ànábì Muhammad ó wá sọ báyìí pé.
لا خير فيها هي في النار صححه لحق.
Ẹ lọ mọ̀ ẹ̀yin sàábẹ̀ mi, kò sí oore lára oró Ẹ wá lọ mọ̀ pé arábìnrin náà yóò wọ ọ́nà níwájú Ọlọ́run Ọba ni.
لا إله إلا الله. وكان ابن عمر رضي الله عنهما.
Ọmọ Umaru, kí Ọlọ́run Ọlọ́run kó máa bá Umaru àtọmọ rẹ̀ náà.
له جار يهودي.
Ó ní alábàágbé kan, alábàágbé náà Yẹ̀húdí ni.
فكان إذا سبح شاة.
Alábàágbé yìí Umaru táwa ń sọ yìí, ọmọ Umaru yìí, ìgbà tó bá wá pa ẹran ewúrẹ́.
يقول احملوا إلى جارنا اليهودي منها.
Yóò wá sọ fún àwọn alábàágbé rẹ̀ pé ẹ mú nínú ẹran yìí, ẹ lè fún Yẹ̀húdí, bí ká sọ pé Kírísítẹ́nì, ẹ lè fún Yẹ̀húdí tí ń bẹ lọ́kọ̀ọ̀kan nínú Ìyá Òjó, ìyá Jákọ́bù.
Ẹ lọ fún ìyá Òjó. Ẹ lọ fún ìyá Ìná.
Ìyá Ìná, ìyá Jémísì, ẹ lè fún wọn ní ẹran yìí fáwọn náà jẹ.
وروي أن الجار الفقير.
Àwọn gbọ́rọ̀ yìí wá, wọ́n ní dájúdájú alábàágbé kan tó jẹ́ aláìní.
يتعلق بالجار الغني يوم القيامة.
Bó bá dòjọ́ àlìkìyámà, ìwọ tó lówó, ìwọ tó lọ́lá, ìwọ tó ń rí jẹ lásìkò tá a wà yìí dáadáa, ó rí jẹ. Bó bá dòjọ́ àlìkìyámà, alábàágbé rẹ tí ò rí jẹ, tí ò rí mu, tí ò rí ná, tí ò rí wọ̀, yóò wá so mọ́ ẹni tó rí jẹun bó bá dòjọ́ àlìkìyámà.
Ìwọ tó rí jẹ, ìyá kan náà ló bí yín, bàbá kan náà ló bí yín, sáwọn ò ní, ṣé wọ́n ní ee wọn ò bá dùn látara rẹ ọ̀sà gbáko wájú ọlọ́njà kìyàmà. Ìwọ kọ́ ọ dá ní torí tí wọ́n la fi sàánù rẹ̀, ọ̀nà wo ló gbà?
Ẹni tí ò ní nì yóò wá so mọ́ ẹni tó lówó tó jẹ́ alábàágbé rẹ̀. Bó bá
Wa yaqulu ya Rabb.
Yóò mọ̀ wá ní wọ Ọlọ́run Olúwa mi, àṣẹ̀dá mi, ọ̀gá mi.
Sal haza.
Bá ń bi eléyìí, eléyìí, eléyìí tí ń ranjú yìí, bá ń bi léèrè.
Bá ń bi bọ̀dá mi.
Bọ̀dá mi yìí, bọ̀dá mi yìí, bá ń bi léèrè tó lówó tí ò jáná.
Sínétọ̀ ni nígbà tá à ń bẹ láyé, gbogbo owó wọn kó jẹ, gbogbo owó tí wọn lè fira mọ́tò fúnra ara wọn níjọba rà fún wọn.
Gómìnà yìí, mínísítà yìí, Ọlọ́run bá ń bi léèrè.
Àbáyàyà àwọn aláṣẹ tiwa àmọ̀nà tí wọ́n gbà ń jọ́ kìyàmọ̀, wọ́n sì tún wá kó jíìpù kan fún wọn nísìn, àwọn háùsì jíìpù tó ti pé bàbá ní àwòye owó ẹ̀ yóò tó 200 million. Àlékún wọn, wọn ò bá wa yà sí. Ìyà ń jẹ́ á, wọn ò bá wa yà sí. Sẹ̀mú di ń tọ́dà, wọn ò bá wa yà sí. Ìrẹsì di ń tọ́dà, wọn ò bá wa yà sí. Dísù di ń tọ́dà, wọn ò bá wa yà sí. Kárọ́sì di ń tọ́dà, wọn ò bá wa yà sí. Èédú tí wọ́n ń gègé nínú igbó, ẹ̀yìn eléèdú ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Inú igbó wọn ti ń gégi, kèétú ṣe àwọn Tinubu wọn ní gíní. Ẹtú wá mẹ́ẹ̀ẹ́dú gàgà mẹ́ta 250, Ọlọ́run ọjẹ̀yìn yàjú alikiyama. Èédú àwọn ìjọba wa wá bá wa yà sí gbogbo ẹ̀, mọ́tò ní ṣe ìjọba Nàìjíríà.
Mọ́tò bọ̀bì náà ni wọ́n tún gbé fún wọn yìí o. A sì ní ẹ bá wa dépò padà, ní ẹja máa ra 200, ẹja máa ra 150, ẹja máa ra 100.
Ìtẹ́ ẹ bá jí kó, ẹ máa jí kó, ẹjẹ́ àrèpọ̀ 150 tiwa, ẹjẹ́ ara gáàsì ₦50, ẹ bẹ́ẹ̀ ẹ kó gbogbo owó tán, ìbí ẹ bá kó lọ àmọ́ wò. Àwọn tàbí tí wọ́n kó dà, àwọn àbáṣàdà.
Wọ́n sì lẹ́ lówó lẹ́tún ra mọ́tò ńláńlá fún ara yìí, ẹ múlò èyí tí ń bẹ ńlẹ̀.
Sálẹ̀ haza lima mana'ani ma'rufa.
Bó bá dòjọ́ àlìkìyámà, ẹni tí Ẹni tí ò ní yóò wá so mọ́ ẹni tó ní tó jẹ́ alábàágbé rẹ̀, yóò máa wá ní ìwọ Ọlọ́run bá ń bí alábàágbé Mi abojú kàntàkàntà yìí bá ń bí léèrè wọ Ọlọ́run.
Nǹkan bẹ́ẹ̀ jọ́ àlìkìyámà o. Ìyá ẹlẹ́nu ti gọ́gọ́ ti gọ́gọ́ yìí.
Ẹlẹ́nu ti gọ̀gọ̀ gígọ̀ yìí bá ń bí léèrè kí ló dé? Olówó kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀, ó níyì kò jẹ́ ná bẹ́ẹ̀.
Ọkọ̀ bíi 15 lòun nìkan kó nulẹ̀.
Ọkọ̀ bíi 15, 500.
Masíìnì là ń gùn lọ́ba.
Masínì là ń gùn lọ́ọ́ bá a. Èéṣe tí òjá jẹ nínú àánú rẹ̀.
Wà á gílákọ̀ á ní. Wà á gílákọ̀ á ní.
Ó tún wá tì má mi.
Ah, la ilaha bàbá wò.
Ẹ̀rí kò tún já rí ní òun dé bàbá délé.
Ó ti géètì ni.
Ó ti géètì, wọ́n ní òsì ilé, ó sì wà ní.
Ajá ní ọ̀dà lóhùn bẹ́yìn bá ti kàn pé gbagbagbagba ajọ́ pé hàn.
Yóò ní wọn Ọlọ́run bá ń bí léèrè kò sígbà tá a délé rẹ̀ lẹ́kùn rẹ̀ wà sísì.
Wàyánbagí lè járe an yahmila hazal járe.
Àwọn bàbá wa ní ó wá tọ́ o fún alábàágbé tí wọ́n bá ń ṣe ní sùtá kó máa ṣe sùúrù o.
Fahuwa min jumlatil ihsani ilayhi.
Má sọ pé lágbájá ń ṣe mí sùtá, èmi náà ṣe sùtá padà. Nínú kó ṣe sùúrù nínú ìran dáadáa ló wà níwájú Ọlọ́run wa.
Qumu ila salati yaghfirullahu lana wa lakum, àmín.
Kírun Ọlọ́run sá gbà wọn.
Babalágége, babalágbàjà àti àwọn àgbègbè wọn ní Ọlọ́run. Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bisimilahi kan kul huwallahu kan. Àwọn bí táwa náà gbà ló kú láti kìyàmà, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, alájọgbé, alájọsọ, ọ̀rẹ́. Bisimilahi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ẹlẹ́ẹ̀kẹrin tá a máa ké gbogbo jọ́mẹ́jọ jọ́mẹ́jọ nù ní bisimilahi kan kul huwallahu kan. Ẹlẹ́ẹ̀kẹrin nu, èmi ìwọ lájọ ní. Bí kálukú bá ṣe fẹ́rẹ̀ rí ara rẹ̀ sí, ọjọ́ mẹ́jọ jọ́mẹ́jọ là ń dá sí báńkì wa ibi tá a bá sùn sí. O lè jọ́mọ̀ lọrin, o lè mọ́ sùn lọrin, o lè lọ sunú dájì Ọlọ́run. Wọ́n rọ ẹ̀yìn bíi mẹ́fà, ẹ̀yìn bíi mẹ́fà sínú kòtò kan náà. Ìwọ pẹ̀lú àwọn tẹ ìjọ sọ̀rọ̀ tẹ ìpàdé rí láyé, ẹ wà jọ sùn. Ọlọ́run gbogbo bí tá a bá sùn sí, bisimilayi kul huwallah, bá wa pamọ́ síbẹ̀ mọ́jà kanjú lọ bá.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ah, àbáláyé Ọlọ́run yẹ̀yẹ́ ayé púpọ̀. Ẹni tí ń bá ń wá ayé tí ń sàn sáré wá kí ẹ̀yẹ̀ mọ́ òun lọ́mọ tí ń wá lára ẹ̀.
إلهي
Àfààní Ọlọ́run mi o.
لست للفردوس أهلا.
Ah, bí n bá kú ilé ìwé ìhun ọ̀tọ́ sí bìrìdáósì.
ولا أكوى على النار الجحيم.
N ò sì lágbára kan tábà pé iná ní apá bá ní ìmọ̀ wọ́ lọ tí wọ́n á pé ń wọ̀ wọ̀.
فهب لي توبة فاغفر ذنوبي.
Ẹ máa gbọ́n tá a bá ń wíyé o.
فهب لي توبة واغفر ذنوبي.
Tawbatan. Ó ní wọ́n Ọlọ́run mọ́ wá bẹ̀ ọ́.
فهب لي توبة
Tàmí lọ́rẹ́. Ìrònúpìwàdà tuntun bá kan.
واغفر ذنوبي.
Wá fèrè ẹ̀ṣẹ̀ méjì mi Ọlọ́run. Ẹ̀yin jàmá, ẹni wọ́n Ọlọ́run fèrè ẹ̀ṣẹ̀ wa jìn wá.
فإنك غافر ذنبي العظيم.
Gbogbo bẹ́sẹ̀ ti wò ó tó láyé, ìwọ Ọlọ́run, ìwọ lọ́ba tí mójúkò ń bẹ̀. Ọlọ́run mójúkò fún wa ẹlẹ́ṣẹ̀ gbogbo wa yìí.
ذنوبي
Àfáàní wọ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi.
مثل أعداد الرمال.
La ilaha illallah. Ẹwà ẹwà àwọn ẹni Ọlọ́run o, ẹwọ bó ti yẹ̀yẹ́ ara ẹ o. Ọlẹ́sẹ̀ mi ọdún gẹ́gẹ́ bí ṣé yẹ̀pẹ̀ ilẹ̀ kọ́ mi.
نعم.
Ẹ̀wọ̀n kan kéèyàn pé ẹ̀ṣẹ̀ mi dàbí yẹ̀pẹ̀, àbọ̀ dàbí irú sáà lè ka irú kò sí ká.
ذنوبي
Ìwọ náà wo bí o kù sí.
ذنوبي مثل أعداد الرمال.
Ìwọ náà wo bí o kù sí. Wo bí o wà.
فإنك غافر يا ذا الجلال.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
فإنك غافر يا ذا الجلال.
Ó ní wọ́n Ọlọ́run lọ́ba tí ìfẹ́ ní jìyàn, yá zal jalali, ọba tó ní gbọ̀ngbọ́n gbọ̀ngbọ́n tiẹ̀ ò ní lọ, gbọ̀ngbọ́n tiẹ̀ nìkọ̀ọ̀kan wọ́n lọ. Màní ah, àwọn alájí wọn ń bọ̀ ní ẹ̀dàkùn ibi kìíní ibi red carpet yìí ni wọ́n gbà wọlé ẹ̀ yóò padà tán náà ni.
فإنك غافر
Ẹ kí Ọlọ́run bẹ́ẹ̀ kó lè forí jìn wá.
فإنك غافر يا ذا الجلال.
Fa innaka gafirun ya zal jalali. Ìwọ Ọlọ́run lọ́ba tí forí jìn yàn, ọba tó ní gbangban, gbogbo lágbájá tóbi, lágbájá ga, tí wọ́n lọ àgbàgbé ẹ̀, tí wọ́n Ọlọ́run nìkan ní òní yẹ.
وعمري ناكس
Ajé tó máa bí.
في كل يوم.
Ajé tó máa bí.
وإنك غافر يا ذا المعالي.
Ẹ̀fílẹ̀.
وعمري ناكس في كل يوم. وذنبي زائد في كل يوم.
Ojoojúmọ́ bá ti ń sùn tá ń jí, ọjọ́ eré wá ń ṣe kíni? Ń dínkù.
وذنبي زائد.
Ẹ̀ṣẹ̀ wa sì ní bá ti ń sùn tá a tún jí, ń ṣe kíni? Záìdún, ń tún lékún.
في كل يوم.
Lójoojúmọ́.
إلهي عبدك العاصي أتاك.
Àbáníwọ̀ Ọlọ́run mọ̀dẹ́nu ọ̀nà rẹ, èmi ẹrú kan, ẹrú onírí, ẹlẹ́ṣẹ̀, ìrìn rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ìwà rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ìjẹ rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, ìmú rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, oorun rẹ̀ ẹ̀ṣẹ̀ ni, jíjí rẹ̀ ẹ̀ṣẹ̀ ni.
إلهي عبدك العاصي أتاك
Ah, la ilaha illallah. Ọlọ́run mọ́sà yááfì ẹnì kọ̀ọ̀kan wọn, Ọlọ́run mọ́sà fèrèjì wa.
مقرا بالذنوب وقد دعاك.
Ẹn.
مقرا بالذنوب وقد دعاك.
Ó lè mi tí ń gbé ọyìn mọ̀ òkú òǹdí ẹsẹ̀, àmọ́ wàkàtí dà áka mo pè wọ́n lọ́ọ̀ tí mo mọ̀ pé wọ́n ló lè forí ẹ̀jẹ̀ wa. Ẹ̀rí abá Nàìjíríà dé ní kílọ̀fà ẹ̀ṣẹ̀ ló débẹ̀ báyìí, wọ́n yàn wá jẹ. Ìjọba ti mú ọmọ Nàìjíríà lẹ́rú báyìí. Bọ́bá sì tún lọ́la wọn ni yes, petrol 1,000 per litre. A máa ṣe kí ni? A kọ́kọ́ máa sọ. Bàbá dé ìwọ lọ́hùn 1,000 títí ọkọ̀ọ̀kọ́ dá ìyá ọmọ Nàìjíríà tó bá dijú àlìkìyàmá, ọmọ Nàìjíríà tó bá tún wọná iní àti ẹ̀tún á di dọ́bù.
إلهي عبدك العاصي أتاك.
Afẹ́ ẹlẹ́gẹ́ bí yẹn bá sọ fún apá àdèpọ̀ ní 500 kìíní kan per litre, àmà ìjìyàn. Wọ́n sì tún ní kéè dúró. Ó ti kọjá síìsì. Ẹ má wo ẹ bá mi wo ₦1,050. A sì níjọba àwọn wá lọ ra jíìpù. Jíìpù àwọn wá ṣe mítì lérí ẹ̀ wá wọ́n fi wá kó fún wọn báyìí. Wọ́n mọ̀ pé abẹ̀rù bọn a lè fèsì àwọn. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń ṣe lọ́run lára àwọn aráàlú, wọ́n ń fìyà jẹ àwọn aráàlú, wọ́n ń fara ní àwọn aráàlú, wọ́n ń káwọn aráàlú sí dààmú. Ẹ lọ síbítú òkè òyì, gbogbo èsì ibẹ̀ òṣìṣẹ́ mọ́, táláàrí ọmọ gba èsì tó dá sára pé ńgbà wọ́n ṣẹ̀ṣẹ̀ ẹni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ tán, ẹni wọ́n ṣẹ̀ṣẹ̀ gé lẹ́sẹ̀ tán, wọ́n tún wá da sílẹ̀, orú wa máa wọn aláàárẹ̀, ẹni ó lè yí tiẹ̀ wáta, wọ́n yí wáta, wọ́n fatẹ́gùn sí la, ẹni tí tiẹ̀ ò ṣe é yí. Lórílẹ̀‐èdè yìí, ìjọba Nàìjíríà ọmọ ara rẹ̀ ń jọ́ kìá wọ́n.
إلهي عبدك العاصي أتاك.
Àbẹ̀yàwó wọn lọ́ọ́ ra ń jẹ lọ́jà ni. Àbẹ̀yàwó wọn lọ́ọ́ ra ń jẹ lọ́jà ni. Kí wọ́n fi mọ̀ pé yàrá máa ń jẹ yá ẹ̀wọ̀n tó ń jẹ́ dà ní ọkọ mi, àbí wọ́n yé lọ ní. Kálukú wá di à ń lọ àgbàdo, àwa dò ń túwó. Wọ́n wá fi fúláwà mọ́tò fi kún àgbàdo, òun wọ́n wá sí fọ̀nbè. Wọ́n wá da irú lé lúrú, wọ́n á kú lé lérí. Àwọn ọmọ náà béèrè ẹran mọ́ wọn gbẹ́ mọ́ jọ kọ́ jẹun ọmọ bí ọjọ́ mọ́mọ́ ìwọ́n jẹ́ kọ́ jẹran. Ẹ wo bí abadé, wọ́n wá fẹ́ sí gé ó tó kú báyìí. Bẹ́ẹ̀ bá jẹ mẹ́rin èyí ó yóò ní. Bó la wá ń lọ bẹ́ẹ̀, òdùkú àtẹ̀wà, ẹ wo méjèèjì ẹwà gbáko méjì. Òdùkú, ìsó, ẹ̀wà, ìsó.
إلهي عبدك العاصي أتاك.
Ẹ dákun ẹ nílé Allah.
بالذي قد كان مني.
Àfààní mo jẹ́wọ́ irú ẹ̀dá tí mo jẹ́, mo jẹ́wọ́ irú èèyàn tí mo jẹ́, mo jẹ́wọ́ wà tí ń bẹ lọ́wọ́ mi, mo jẹ́wọ́ bá níyàn mi ti rí ẹni tí ń tẹ̀lé yìí, àníyàn mi ò dáa pẹ̀lú ẹ̀, àmọ́ n tí ń ní tí wọ́n fi jẹun ń bẹ lọ́wọ́ ẹ̀, ìwọ́n ń tẹ̀lé pẹ̀lú àníyàn tí ò dáa bẹ́ẹ̀, kò sì ráníyàn mi láìlà. Ẹni okó bàtà fún pé bá ń kó lọ́wọ́ kì í ṣe èèyàn rẹ̀ sí ọ, àmọ́ n tó fún ó jẹ́ ọdẹrú rẹ̀, òun náà àníyàn rẹ̀ ò dáa sí ọ. Bó ti wá kúta láyé nù, bí ẹ bá fọ orúkọ dání nísìn, yóò bá tẹ̀lé ọ, yóò máa tẹ̀lé ọ, ó lè máa dún ẹ̀ẹ́ bí ọba fẹ́ lọ fún ọgbẹ́ mọ́ lọ́mú ẹ máa fà á, àwọn lọ ní iṣẹ́ èyí tó bá kọ gbígbé wọn agbé wọn wà fi kọ́rùn báyìí, òun náà yóò máa wá sọ níbi ọgọ́rùn ẹni gbé mo ti lọ òrù mi náà ni ọ̀sẹ̀ òrù mi débi à ń gbé mi lọ náà ni kọ́dà bẹ́ẹ̀ pa mi òrù mi lọ́wọ́ náà ni bá ti wọn lọ ayé bọ̀ ni àti wàá bá dúró la lọ bí a ti lọ ni pé àwọn aláṣẹ wa wọ́n sì ń ṣe lọ́hùn lára ọmọ Nàìjíríà, wọ́n sì ń fìyà jẹ ọmọ Nàìjíríà, wọ́n sì ń fara ní ọmọ Nàìjíríà. Èyí ṣe tá àwa lóògùn lọ síbítù mọ́, èyí ṣe tó bá ti rẹ ẹ̀yìn tẹ́yìn ń fò ẹ̀ ń lọ́nu ni, èyí tí ó lọ Dubai lọ gbà tọ́jú, èyí tí ó lọ India lọ gbà tọ́jú, èyí ṣe tẹ̀ ẹ̀ san dáadáa fáwọn dókítà wa ní wọ́n máa mójú àwọn hospital tó dáa. Ẹ bá ní ẹ tọ́ka hospital tó dáa gbogbo Nàìjíríà nísìnyí, Afẹ́ Babalọ́lá l'Adó Èkìtì ọ̀tàn. Ẹ̀yin tẹ́ mọ́bẹ̀ ọlọ́mọdé mọ́bẹ̀ o, ọ̀pọ̀ ẹni ọmọbẹ̀ àìsàn ní wọ́n mọ́bẹ̀ o. Ẹ lọ wo instrument ń bẹ̀ nítorí Ọlọ́run náà gbé òkè òyì kalẹ̀ ń bẹ̀ o. Ẹ wò ìyàtọ̀ kọ́kọ́ fi jẹ wá náà kéèyàn tó wọ mọ́tò lókè òyì o. Àmì tí wàá kó débẹ̀ wọ́n lẹ́ ti dé yàyó tójú wọn lára bí ọdún kejì àbọ̀. Wọ́n wá kó wá níbi ìgbà yá, wọ́n wá sí àti bàbá kí náà tí wọ́n máa ṣe inú oko, wọ́n wá ṣe síbẹ̀, wọ́n ti kó garawa wá, wọ́n ti gbé bẹ́ẹ̀dì síbẹ̀, wọ́n ti gbé fáànù wọn wá. La ilaha illa wọ́n á kiri èmi ọmọ kébì àṣẹ fáànù ṣe látara bátìrì mọ́tò abẹ́ bá wọ́n ẹ̀jẹ̀ mọ́ ní. Fáànù ń fẹ́ sí alábẹ́ àti bàbá èmi tí ń kọ́kọ́ wọlé níbo wọn àti rí iná òde yìí, wọ́n ẹ̀sẹ̀ wá wẹ̀yìn àmù tí wọ́n gbé sí bátìrì ńláńlá. Ẹ wò kan, ẹ wò ìyàtọ̀ ọmọ Nàìjíríà ń jẹ.
البلاء ببلدتي وتألم نفس عبادي بالشدة وكروبي.
Gbogbo ẹ̀yin jàmáà tí ẹ jókòó yìí, àtàwọn tó ti lọ́nu wa, àtàwọn tá a ṣẹ́kù.
والجوع تلهب في البطون تلهبا.
Ebi ń pa kálukú ni.
والعين تدمع دمعة المدروب.
Ojú sì ń da mi, omi tí sì ń da omi, omi tí ọ̀dà ní ń dà, omi ìnira ní ń dà. Ebi ń panú, ojú ń da mi, omi ìnira lójú sì ń dà. Ṣe ni pé kí ni àwọn mi ò jẹ lálẹ́, kí ni àwọn ọmọ mi ò jẹ lálẹ́, ìsìn bẹ̀ láàrin wa ní ọmọ níbi mẹ́fà yìí. Ọlọ́run ní ẹ máa bí sí, ẹ máa rẹ̀ sí, ẹ máa bí lọ. Ọlọ́run kúkú bá yín tọ́jú ẹ̀. Ń bọ̀ ọlọ́kadà lọ bímọ bí mẹ́jọ. Ẹ dákun, ẹ jẹ́ ṣàdúrà jàmá, ẹ jẹ́ ṣàdúrà. Ẹ dákun, ẹnfẹ́lópù mòlúdì wa, ẹ̀yin tí wá ń bẹ lọ́wọ́ yín, ẹ̀ tí fún wa padà. Ẹ dákun, ẹ dákun, ẹ má gbàgbé kẹ́ fún wa. Ẹ̀yin tọ́lọ́run bá ní ẹ gbàgbé lórí ọ̀sẹ̀ yìí, ìjọ mẹ́jọ ń bẹ́lẹ̀, Ọlọ́run ní jẹ́ àní tí kú. Ọlọ́run jọ dáa fún ẹnìkan mú tiẹ̀ bọ̀ bọ́ ọ̀bá sì rí envelope mọ́ owó ní, mo gbé envelope àmì mi ò rí mọ́ owó ní. Ẹrú Ọlọ́run kan ti mú tiẹ̀ wá. Ẹjẹ́ àṣàdúrà sórí ń dá kéde yìí tí ó dàrú rárá ni, tá a sì gbọ́dọ̀ mọ́kì òun náà ń fa tíà òun láàkì lónìí. A fi ọ̀rọ̀ wa a dì sínú fatia. Wàláyé ọjà dàrú mẹ́lòmí lọ́wọ́, gbogbo owó tí fi ń ṣòwò parí wọn lọ́wọ́, kò sí rẹ́nìkan tàka sí bí ẹlẹ́kùn ẹ̀sìn fún mi níbi 1 million kí n tún fi bẹ̀rẹ̀ padà. Àwọn tó sì lè fún bẹ, àmọ́ wọn ò ní fún.
ففاتحة الكتاب فإن فيها
Lima amalta sirran ayya sirrin.
لما عملت سرا أي سر.
Falasim darisa fi kulli waqtin.
فلازم درسها في كل وقت.
Bisubuhin.
بالصبح.
Thumma zuhurin.
ثم زهر.
Thumma asirin.
ثم عصر.
Kadhalika ba'da al-maghribi kulli laylatin.
كذلك بعد مغرب كل ليلة.
Ila tis'ina tatba'uha bi'ashrin.
إلى 90.
Tatba'uha bi'ashrin. Ìní lọ́bẹ̀, ìní lọ́bẹ̀ lónìí. Ẹ̀yin jama, abẹ́sàdúrà. Ó wà dúrà rẹ̀. Ọmọ sẹ́wù 1000. Albarka rẹ̀ ọmọ pọ̀ sí. Tàtún ni. Ẹrúra. Àbí kí n máa sọ̀rọ̀ lọ́lẹ́fẹ́ ni. Gbogbo tó ní Ìlọrin lónìí sí, wọ́n wá ń pé bàbá ìgbẹ́tì ìmú. Ọlọ́wọ́n jẹ́ mi yóò gùn dáadáa, kọ́dà ní ilẹ̀ dákẹ́ sí.
Àwọn ẹrú Ọlọ́run tí wọ́n kówó rán mọ́ ti kó wá o.
Àwọn ẹrú Ọlọ́run tí wọ́n fi owó rán ọmọ 1005, 1007, ó ti dé yìí. Tàtún ni. Ẹkùsẹ́ ní mẹ́rin iṣẹ́ yá. Láti inú ilé wa. Ọlọ́njọ́ dáa fún wọn láti inú ilé wa báwo? Èmi rẹ̀ kọ́lé ni. Inú ilé mi ní. Inú ilé mi ní. Ọlọ́njọ́ dáa fún wọn. Bàbá wa, àfáà wa àgbà aláyé, àwọn náà mú wá, ọlọ́wọ́gbà tátún ni.
Aṣẹ̀rí.
Aṣẹ̀rí, òun náà mú wá, tátún ni. Kò sí mọ́. Àfẹ́lẹ́kẹ́ òmú wa ni. Owó dà àfẹ́lẹ́kẹ́. Owó dà. Àfẹ́, owó burú o. Sórí ńgbà tá àfẹ́lẹ́kẹ́ fà yọ, kò tí ì yọ sókè ọkọ̀ wò náà sí 1000 tí mo yọ. Wọ́n wá rí pé
الشيطان الرجيم.
Ọlọ́run má tú ìjọ bùmáìsọ̀n.
بسم الله الرحمن الرحيم.
Mòlídìí wa ń bọ̀ lójú ọ̀nà, ọlọ́dàkùn Ọlọ́run má jẹ́ ó ṣe pókù wa wọn àbíran tí ń jọ náà.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Ọlọ́run àsìkò yìí lè mọ́sàbá wa dẹ̀ má jẹ́ aná katakata tó máa rí mi.
مالك يوم الدين.
Maliki yawmiddini.
مالك يوم الدين.
Ohun wa nìyẹn.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Àṣẹ ihdina siratal mustaqim. Ẹ̀yin jàmọ́ ẹ̀ wí bẹ́ẹ̀.
اهدنا الصراط المستقيم.
Olókèlè yìí wọ́n wà wá nísìn.
اهدنا
Siratal ladina an'amta alayhim. Ẹ wí bẹ́ẹ̀.
صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين.
Ohun yẹn le díẹ̀. Ìkẹyàtọ̀ là tó pé ó.
Àmín.
Ọlọ́run àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀dọ̀ bá búdúrà yìí mi ò oníwàsí àgbáyé àbá mi dáadáa. Ẹ máa wí lọ.
Kí á tọ́lá tó pé o, àforíjì lọ́pọ̀lọpọ̀.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.